Inú ìrètí Tóyìn Abraham, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilé wa, ní sí àwọn olólùfẹ́ rẹ̀ pẹ̀lú àwọn ọ̀kan lára àwọn òṣèré. Ǹjẹ́ inú rẹ̀ yìí kò wá ní kó bá a lọ́wọ́lọ́wọ́ báyìí o? Èyí sì ni ohun tó ṣẹlẹ̀ sí lọ́wọ́ báwọn kan sì fẹ́ yí i lágbo dáná o. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́yìn náà wá ti gbọ́ bí wọ́n ṣe ń kan Bíọ́lá Adébáyọ̀ láwọn èpè rabandẹ̀ rabandẹ̀ látàrí ohun tóun náà dán wò pẹ̀lú fọ́tò Adémọ́lá Allwell eléyìí tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé ní káàkiri orí ayélujára. Níṣẹ́ làwọn èèyàn mọ̀ tí mú Bíọ́lá Adébáyọ̀ sọ́wọ́ báyìí o. Ẹ wá gbọ́n táwọn èèyàn ń bá jà sí gan-an lẹ́kùnrẹ́rẹ́. Èyí lohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń sọ lórí ọ̀rọ̀ Lateef Adédìméjì tí wọ́n ní kó máa sunkún sínú gbá o. Ọ̀rọ̀ yìí mà kàn mọ̀mọ̀ lórí ayélujára o. Ọlọ́run ọba lọ́mọ̀ kó Táyé Currency yọ ọmọkùnrin olórin fújì ní lóde kan tó lọ lópin ọ̀sẹ̀ yìí o. Eléyìí mọ̀ sí tún gbẹnu tán. Ẹ ṣáà wo ẹ̀já gbé yín débẹ̀ ṣe é mọ̀ páwò níjẹ́ tí yín ó di sí bó ṣe ń gbóná lálálá tó sì ń yeruku lálá lórí ayélujára. Ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sọ́kan nínú àwọn òṣèré lẹ́wọ̀n, ìyẹn Tóyọ̀sí Adésànyà. Àwọn èèyàn mọ̀ tí ń kí ọmọbìnrin lọ́tùn lósì tọ́. Ẹ jẹ́ gbé yín débẹ̀ o. Ẹ fìdílé nǹkan, ẹ jájọ jẹ̀gbádùn ròyìn eléyìí tá a tún kó wá lórí ìkànnì tiwa yìí. Ìròyìn tiwa náà lẹ́wà, ẹ fi kalẹ̀ sí i. Lórí ọ̀rọ̀ Lateef Adédìméjì pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ ní movie location eléyìí tó ti pàdé ni wọ́n bá mọ̀ gbégbálẹ̀ ọmọkùnrin lọ́wọ́. Wọ́n ní Lateef Adédìméjì, wọ́n ní níṣe ni kó sunkún sínú igbá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tẹ́yìn náà ń wò lójú móhùnmáwòrán yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé Lateef Adédìméjì, àkàndá èèyàn kan látọwọ́ Ọlọ́run wá ni o. Role yìí gan ló fẹ́ràn jù láti máa play nínú àwọn eré rẹ̀ o. Bẹ́ẹ̀ ló sì ń bomi lójú pòròpòrò sínú igbá eléyìí tí wọ́n gbé lé lọ́wọ́ yìí. Èyí làwọn èèyàn mọ̀ rí lórí ayélujára tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì ń kan sáárá sí pé ara àwọn actor tó gbá músémúsé ìní Lateef Adédìméjì jẹ́, pé kọ́ eré ẹlẹ́kúndé yìí gan-an lọ́mọ fẹ́ràn jù. Bẹ́ẹ̀ ni ojú ọ̀tọ̀ sí ni táwọn míì fi wo ọ̀rọ̀ yìí o. Àwọn míì wípé ó ṣe wá jẹ́ wípé Lateef bàbá àbẹ̀ta tiwa lẹ wá gbé gbá fún pé kó máa wa omi ojú rẹ̀ bẹ́ẹ̀ sí èsì wá jẹ́ wípé ẹ ní láti fi omi ojú rẹ̀ ṣe nǹkan tí ò dá sọ́mọkùnrin yìí. Ẹ ṣe gìdán bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣàkíyèsí ara yín dáadáa, nǹkan ò gbọ́dọ̀ ṣe Lateef Adédìméjì tiwa o. Àwọn èèyàn ń gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ ọtí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ pé tán èwo làbùrọ̀ mọ́ sunkún sínú gbá bẹ́ẹ̀ bá fẹ́ lò fèrè pé kó sunkún nú eré, ó di dandan kó sunkún nú eré. Èwo làbùrọ̀ wà gbégbá fọ́mọkùnrin tẹ̀ ní kó máa wa omi ojú rẹ̀ bẹ́ẹ̀. Báwọn kan ṣe kọ ìhà tó dá sí pé tọ̀ eré ni wọ́n ń ṣe, wọ́n fẹ́ fi dán wò ni. Bẹ́ẹ̀ làwọn míì kọ ìyà mìíràn sí wípé èyí ti pọ̀ jù, èwo làbọ̀rọ̀ gbégbá fún Lateef Adédìméjì pé kó máa wa omi ojú bẹ́ẹ̀ tán. Èyí la rí gbọ́ tó sì ń fò lórí ayélujára lọ́wọ́. Tani ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ wa pé ìyàwó lẹ́yìn kọ sí ohun tí ń ṣẹlẹ̀ yìí bí wọ́n ṣe gbégbá lé Lateef Adédìméjì bàbá àbẹ̀ta lọ́wọ́ pé kó máa wa omi ojú rẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ èròǹgbà tí lábẹ́ fọ́nrán yìí, ìyẹn ní comment section tiwa lábala àríwísí. Táyé Currency, Ọlọ́run ọba lọ́mọ̀kọ́ ọmọkùnrin yìí yọ̀ níbi òde kan tí wọ́n pè sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kò sí bí àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe fẹ́ ṣe campaign wọn tó, ọmọkùnrin yìí ni wọ́n fẹ́ràn, olórin fújì ni wọ́n fẹ́ràn láti máa pè láti wá máa forin dá wọn lára yá, ìyẹn Táyé Currency. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọmọkùnrin sì lọ́ọ́ forin yá wọn lára yá o níbi ètò campaign eléyìí tán tún ṣe lọ́wọ́lọ́wọ́. Ọmọkùnrin bó ṣe ń forin dá wọn lára yá lọ́wọ́lọ́wọ́ tí sì ń fò fẹ̀rẹ̀ lórí ìtàgé. Ẹ wá wo báwọn èèyàn sì ṣe lọ bìbà térò sì lọ bí omi lóòótọ́ níbi campaign ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sì ṣe wọlé dé tó bẹ̀rẹ̀ sí ní kí àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́. Èyí tí ò dá mọ̀ ṣẹlẹ̀ lórí ìtàgé lọ́ba di bó lọ yá mi ojú àgbo dàrú, bẹ́ẹ̀ lórí ìtàgé fọ́ yánnayànna. Ọlọ́run ọba ló kó Táyé Currency yọ ọ, bí bẹ́ẹ̀ kọ́ ohun tá à ń sọ ìkọlà àbá máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń jẹ́ kó yé wa wípé.
Èrò tó pọ̀ lórí ìtàgé, ìyẹn stage tí wọ́n gbé kalẹ̀, ń ló jẹ́ kí stage náà ya lulẹ̀ tó sì jẹ́ kó fọ́ pẹ́rẹpẹ̀rẹ. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń bẹ ńbẹ̀ tí wọ́n farapa, ṣùgbọ́n orí kó Táyé Currency yọ. Àwọn èèyàn ní tá à ń sọ ìkọlà bá máa wí torí pé ọ̀gangan ibi tí Táyé Currency wà bẹ́ẹ̀ ni kinní ń bàjẹ́ tó sì fọ́ yánnayànna. Fẹ́rẹ̀ àrí Táyé Currency mọ́ wọn ní ẹni orí yóò délé. Ìgbà tí gómìnà tí ó wá padà báwọn èèyàn sọ̀rọ̀, tí gbogbo ẹ̀ lọ ní mẹ̀lọmẹ̀lọ tán, tí gbogbo ẹ̀ calm down díẹ̀, ààrẹ Táyé Currency lójú agbo mọ́. Ọkùnrin míì tí wọ́n tán fìwé pé òun lọ tẹ̀síwájú láti máa forin dá àwọn èèyàn lára yá. Èyí làwọn èèyàn sì rí tí wọ́n fi ń kí Táyé Currency pé tọ́ orí kú ọyọ́ o, tọ́ orí ó sì túbọ̀ mọ́ kú ọyọ́, àní fojú sunkún rẹ̀ báyìí o. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ilé ìwòsàn báyìí tí wọ́n sì ń gba ìtọ́jú, táwọn kan fara pa nínú wọn, ṣùgbọ́n kókókó lára ọ̀tá lé o. Táyé Currency wà níbi tí àlàáfíà tó láa dáadáa tí ó sì sí nǹkan kan tí ó ṣe. Èyí la rí gbọ́ ta ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ Táyé Currency pé ṣé ẹ gbọ́ pé orí ló kó Táyé Currency yọ níbi campaign eléyìí tó lọ ṣe fún wọn ní Ọ̀ṣun State, ìyẹn lọ́sẹ̀ yìí o. Adésànyà, ọ̀kan lára àwọn ọ̀jẹ̀ àgbà òṣèré lẹ́wọ̀n ni lélẹ́yìí tọ́lọ́run ọba jogún ọmọ tuntun jòjòló kan fún láfta ọdún gbọ́ọ́rọ́ tọmọbìnrin ti ṣe ìgbéyàwó tó sì ti ń wojú Ọlọ́run fún ọmọ bíbí, ṣùgbọ́n tọ́lọ́run dá lóhùn láìpẹ́ yìí tí gbogbo àwọn èèyàn sì ń bá a yọ̀ pátápátá. Ṣẹ́ẹ̀ tó ti wá gbọ́n tó tún ṣẹlẹ̀ sọmọbìnrin yìí lọ́jọ́ tàná yìí, lọmọbìnrin tó ṣe bẹ́ẹ̀ tó tún sọjọ́ bí o. Bẹ́ẹ̀ ló múnú ara rẹ̀ dùn, ọkọ rẹ̀ sì fi ọkọ̀ bọ̀gìnì ńlá kan tẹ́ǹdì pẹ̀lú ọjọ́ òbí tó ṣe. Inú ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ dùn, bẹ́ẹ̀ ni wọ́n ń bá a yayọ̀ wípé tọ́ Ọlọ́run ọba ò gbàgbé ẹnìkankan o, àsìkò àti ìgbà òǹkálùkù lọ́kàn sọ̀tọ̀ọ̀tọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ Tóyọ̀sí Adésànyà lórí ìkànnì yìí, ẹ̀yin náà tẹ congratulation message sọmọbìnrin yìí. Gbogbo àwa tá a sì ń worí ayọ̀ báyìí, tá à ń wojú Ọlọ́run fún ohun ayọ̀ báyìí, láṣẹ Èdùmàrè, Ọlọ́run ọba ó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa náà o. Èyí la sì tún rí tó ń jà rìnrìn lórí ayélujára ta ní ká mú wá sétí ìgbẹ̀yìn olólùfẹ́ tiwa náà pé ṣé ẹ gbọ́ pé Tóyìn Tóyọ̀sí Adésànyà tó sọjọ́ òbí lánàá, ọkọ̀ bọ̀gìnì báyìí ló sì fi ṣe ayẹyẹ ọjọ́ òbí rẹ̀ náà pẹ̀lú. Látàrí bínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ṣe ń dùn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè ọmọ wa náà eléyìí tí ń bẹ lọ́wọ́ pé tọ́ Tóyọ̀sí Adésànyà, bó o lọ ọmọ wa tuntun jòjòló ṣe ń ṣe dáadáa, ẹ kú ìtọ́jú lọ́tún lósì. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ pẹ̀lú báwọn kan mọ̀ sí kóra wọn jọ tí wọ́n sì ń bú ọmọbìnrin láwọn èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ lórí ayélujára o, níṣẹ́ ni wọ́n ń lọ́gun tantan wípé níṣẹ́ ní ń gbé àwòrán Allwell Adémọ́lá, ọmọbìnrin tó dolóògbé yìí. Wọ́n ní ń fi àwòrán ọmọbìnrin yìí pawó, bẹ́ẹ̀ ló sì ń fi àwòrán rẹ̀ promote movie rẹ̀ lórí ayélujára ni pé ìwà burúkú gbà, ìwà tí ò dáa ni. Ṣé ẹ mọ̀ wípé lóòótọ́ Bíọ́lá Adébáyọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé movie kan sórí YouTube ẹ̀ ní tó pè ní Boss Lady? Lóòótọ́ la sì mọ̀ wípé Allwell Adémọ́lá ó kópa ribiribi nínú movie náà. Bó ni ó ṣe wá jẹ́ pé Bíọ́lá Adébáyọ̀ yóò fẹ́ gbé fọ́nrán yìí jáde lóòótọ́ tí ò sì ní lo ọmọbìnrin yìí láti promote movie rẹ̀ lóòótọ́ bó bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ kán róró rù tí wọ́n sì kan lu Bíọ́lá Adébáyọ̀. Wọ́n níwà burúkú gbáà ni, kò yẹ kó máa fọmọbìnrin yìí polówó movie rẹ̀ o. Bíọ́lá Adébáyọ̀ ti wá jáde síta báyìí láti clarify ọ̀rọ̀ yìí. Ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé ìdùnnú òun kọ́ ni pé Allwell Adémọ́lá ṣaláìsí o. Àti last year September làwọn ti wà lórí movie yìí, eléyìí tí Allwell Adémọ́lá sì kó ipa ribiribi nínú movie ọ̀hún, ṣùgbọ́n tó já sí wípé ńgbà tó di December, ẹni ọlọ́jọ́ mú Allwell Adémọ́lá ló mú lọ tó sì pè sọ́dọ̀. Kódà ipa ribiribi ìní Allwell Adémọ́lá kó nínú movie òun yìí tóun pè ní Boss Lady yìí, pé kódà nígbà tí àwọn ò lè parí ẹ̀ lágbọ̀ndàn bíi tí cast eléyìí tí Allwell Adémọ́lá ṣe, àwọn ní láti cut ẹ̀. Èyí ló wá tún jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé ṣe é rí Allwell Adémọ́lá tẹ̀ ń wò yìí, kò kí ń fẹ́ràn kó mọ̀ ṣeré kúnnú movie o. Bẹ́ẹ̀ ni kò sì kí ń fẹ́ràn kó ṣe eré àjẹ́ nínú movie o. Kò kọ ìhà tó dáa sí rárá, kò fẹ́ràn rẹ̀ rárá àti rárá, torí nínú movie ọ̀hún gan, ó yẹ káwọn show ibi tẹ́ ẹnìkan ti yìnbọn fún un tó sì sùnlẹ̀ tó kú, ṣùgbọ́n ó ní rárá, káwọn wá ọ̀nà bòmíì táwọn ò gbà ṣe. Ó ní kò síjọ́ tóun bá ronú nípa ọmọbìnrin yìí tínú òun máa ń dùn rárá, pé ìbànújẹ́ ọkàn ọ̀rọ̀ ikú Allwell Adémọ́lá jẹ́ fóun, kí wá ṣe pé òun wá mọ̀ọ́mọ̀ déédéé gbàwòrán rẹ̀ láti fi promote movie òun. Ó wà nínú movie òun gan ni tó sì kó ipa ribiribi nínú movie òun. Kí ẹlẹ́nu sọ ẹnu ẹ̀, kẹ̀sì dákun kẹ́ ẹ mọ àwọn nǹkan tí ẹ bá máa sọ lórí ayélujára. Kò jẹ́ bó ti jẹ́ bí Bíọ́lá Adébáyọ̀ ṣe wá sórí ayélujára láti wá clear ohun tí àwọn kan ń sọ tí wọ́n sì ń gbé ṣépè látàrí pé bóyá ń dọ́gbọ́n fi picture àti àwọn fọ́nrán kọ̀ọ̀kan tí wọ́n ya ọmọbìnrin Allwell yìí láti fi promote iṣẹ́ rẹ̀ ni. Lórí ọ̀rọ̀ Tóyìn Abraham tó, Ọlọ́run mọ̀ ní jẹ́ kí oore tá a mọ̀ ṣe, Ọlọ́run mọ̀ ní jẹ́ kó dibi mọ́ wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti ń gbé ọ̀rọ̀ ọmọbìnrin káàkiri orí ayélujára báyìí. Kódà níṣẹ́ ni wọ́n fẹ́ yí ọmọbìnrin yìí, wọ́n fẹ́ yí lágbo dáná ni o. Ọ̀rọ̀ ló mọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin Tóyìn Abraham àti Mandy Kiss. Tóyìn Abraham kúkú ran Mandy Kiss lọ́wọ́ ni pé tọ́ Mandy Kiss wá pa gbogbo àwọn ìwà pálapàla lọ́wọ́ rẹ̀ tì, gbogbo àwọn ìsọkúsọ orí ayélujára tó mọ̀ sọ lọ́pàá gbogbo ẹ̀ tì pátápátá, màá dẹ́ dìde ìrànlọ́wọ́ fún ọ. Kódà tó o bá ti pátì, màá máa make sure wípé àwọn movie mi tí wọ́n bá ti fẹ́, tí wọ́n bá ti ń ṣe, wàá máa kópa ń bẹ̀, tí màá sì máa fún ọ lówó tó dáa tó lè máa fi tọ́jú ara rẹ̀. Mandy Kiss ló wá bọ́ sórí ayélujára báyìí o, tó bẹ̀rẹ̀ sí ní láálì Tóyìn Abraham pé òun ló mú òun wálẹ̀, òun ló jẹ́ kí gbogbo star tóun ní kó wálẹ̀ pátápátá lórí ayélujára, pé òun tó jẹ́ pé wọ́n ti ń gba tòun, àwọn èèyàn tí ń mọ̀ òun káàkiri, tóun sì ń powó ribiribi lórí ayélujára. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Tóyìn Abraham bóun sọ pé kóun pa gbogbo ẹ̀ tì, lọ́wọ́ tóun pa gbogbo ẹ̀ tì báyìí àti mọ́wọ́ lẹ́nu wá di wàhálà ńlá fóun. Gbogbo àwọn tí wọ́n ti mọ̀ òun lórí ayélujára tẹ́lẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jùkú ọ̀rọ̀ lòun pé àárí ọmọ, àárí ọmọ nǹkan kan tọ́. Àwọn èèyàn wá wò pé ṣé bí oore ni Tóyìn Abraham ṣe fún ìwọ Mandy Kiss yìí, èwo làbùrọ̀ wa máa bọ́ sórí ayélujára báyìí kó máa sọ pé Tóyìn Abraham oore tó ṣe fún ọ, ibi ìlọ́fẹ́ fi san. Èyí làwọn èèyàn ń gbépò òye ẹnu káàkiri orí ayélujára pé tọ̀, oore ni Tóyìn Abraham kúkú ṣe Mandy Kiss o, àfi bí Mandy Kiss ṣe sọ oore tí Tóyìn Abraham ṣe bó ṣe sọ di bímọ lọ́wọ́ o. Èyí làwọn èèyàn sì ń fà ní fàǹfà lórí ayélujára. Báwọn kan ṣe ń wí pé hàn kò yẹ kí Tóyìn Abraham náà sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn mìíràn ń wí pé ọgbà yẹn à ń gbọ́mọdìẹ lọ́wọ́ ọkú, ó láàjọ wọn rà tán lọ́rọ̀ Mandy Kiss jẹ́ o. Tọ́ ẹ̀yin olólùfẹ́ Tóyìn ọ̀rọ̀ náà lẹ́yìn náà ti gbọ́n, ẹ gbọ́ kí lèròǹgbà tiyín, kí ni tẹ́yìn rí sí pẹ̀lú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin Tóyìn Abraham àti Mandy Kiss lórí ayélujára. Ẹ jẹ́ á mọ èròǹgbà tiyín lábala àríwísí tiwa. Tọ́ ẹ kú ìkàlẹ̀ látòórọ́ tẹ̀ tí ń bá wa gbọ́ news wa. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Ẹ ní rí ń gbé sọnù láṣẹ Èdùmàrè bí ò sì bí ọmọ o. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ bá sì ti tẹ̀lé wa lórí ìkànnì, ẹ jọ̀ọ́ ọ̀fẹ́ ni, ẹ tẹ̀ kànnì yín, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tẹ subscribe button, kẹ́ ẹ lè bá a máa jẹ gbádùn àwọn mọ̀kúnnù ròyìn mìíràn ìta bá tún kó wá sórí ìkànnì yìí o. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀.